Ẹ ṣe mọ̀ wípé Àwọn parent ẹ̀ náà, pàápàá jùlọ ọmọ Nàìjíríà gan, mọ̀ pé bó ṣe máa rí rè.
Ṣé ẹ gbọ́ mi, sà?
Àwọn tó pa gan, wọ́n ń ṣe, wọ́n ń ké kàyéfì káàkiri. Ẹ̀yin dẹ̀ nìkan kọ́ ni ẹ kọ́kọ́ máa sọ pé ó yọ sí yín lójú oorun bẹ́ẹ̀. Kí ni ṣó fún yín ní information kankan?
Ẹ ó fún mi ní information kan. Ní ojú oorun yẹn, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa ẹ́? Mo ní kí ló ṣẹlẹ̀? Ó láwọn tó pa ń pọ̀.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ló bá mokomoro wá. Ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí íńtánẹ́ẹ̀tì náà ni o àti kúrò lẹ́nu ẹ̀, nítorí wípé gbogbo ayé ló ń sọ ìrírí wọn nípa Mohbad. Gbogbo ilé ni Mohbad ń yà káàkiri tí ń fi ara rẹ̀ hàn. Ọmọ ológo, orí ẹ̀ le, ó ní strong spirit. Àwọn tí ò rí lójú oorun, wọ́n rí lójú àlá. Àwọn tí ò rí lójú àlá, wọ́n rí lójú ìran. Àwọn tí ò rí lójú ìran, goose pimples akàndéédé yọ sí wọn lára. Mohbad fúnra rẹ̀ sì ti fi kọrin kó tó kú. Ó ní ó dàrínà kó dojú àlá, ó ló dojú àlá kí a tó ríra wa. Èyí túmọ̀ sí wípé Yorùbá ló sọ wípé béèyàn bá ti kú, ojú àlá lèèyàn máa ń pàdé ara èèyàn. Ajẹ́pọ̀ àwọn tí wọ́n láwọn ń rí lójú àlá yìí, wọ́n jáyò pa o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló láwọn ò lè sùn, ọ̀pọ̀lọpọ̀ ló láwọn ò lè wo. Davido Obio ó náà sọ bẹ́ẹ̀, ó ní spirit ẹ̀ strong. Spirit ẹ̀ tó strong yìí náà ló jẹ́ kí a máa rí oríṣiríṣi àwọn èèyàn tó ṣà ń péjọ wípé àwọn ò ní gbà, àwọn máa celebrate ẹ̀, candlelight procession lóríṣiríṣi níbi gbogbo tí ì ṣe Nàìjíríà nìkan. Ibi tẹ́ ti mọ̀ wípé ó ń lọ káàkiri, ó ń farahàn oríṣiríṣi ọ̀nà ní Mohbad tó fi ń fi ara ẹ̀ hàn. Bẹ́ẹ̀ náà ni ó ń lọ káàkiri tó dẹ̀ ń gba ẹ̀bùn jáde fún àwọn ẹbí ẹ̀, pàápàá jùlọ fún ọmọ àtaya àtìyá àti bàbá, tí oníkálukú sì ń gbé ìgbésẹ̀ láti rí wípé àwọn dá sí ọ̀rọ̀ Mohbad. Òun náà ni ìyá wa kan tó jẹ́ wípé wọ́n kàn sí mi láti orí Facebook pé n ò mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ o, àmọ́ra rí. Wọ́n kàn kàn sí mi náà ni pé Mohbad yọ sáwọn náà, àwọn ọmọ báwọn ṣe sọ, ṣùgbọ́n mo gbọ̀rọ̀ lẹ́nu wọn. Mo ní ká jọ gbọ́ yẹ̀wò kí ni Mohbad sọ fún wọn. Bẹ́ẹ̀ bá gbàgbọ́, ó kù sọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá sì gbàgbọ́, ó kù sọ́wọ́ yín. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé gbogbo èèyàn kọ́ ni onírọ́, gbogbo èèyàn sì kọ́ ni ó ń chase clout láti fi ọ̀rọ̀ Mohbad chase clout. Àwọn kan rí lóòótọ́ àti ní òdodo. Ó sì wà nínú ọ̀rọ̀ Bíbélì náà bẹ́ẹ̀, ó sì wà nínú ti àṣà wa ní ti Yorùbá. Bẹ́ẹ̀ náà ni Ọba Solomon jáde láìpẹ́ yìí.
Èmi mo send message yín tí mo ní mo rí bọ̀bọ́ yẹn ní ojú oorun mi mọ́jú lénìí.
Ọ̀pọ̀lọpọ̀ ló rò pé àwàdà ni Ọba Solomon ṣe, ó lóun rí Mohbad.
Oh, Mohbad.
Bó tiẹ̀ jẹ́ pé bó ṣe sọ, ó dàbí eré bí àwàdà, ṣeé ṣe ó jẹ́ òótọ́.
Ṣé Mohbad?
Yes.
Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ìyá wa yìí náà.
Okay, lórí Facebook.
Nǹkan rí mo forúkọ bò wọ́n láṣìírí o. Ẹ jẹ́ ká gbọ́.
Ah, ẹ ṣe. In fact, mo drop number fún yín. Okay.
Ní ojú oorun ẹ mo wá wò pé WhatsApp number yín ló máa jẹ́. Ìgbà tí mo sọ fẹ́yàn kan, èèyàn kan ní pé kí n gbé sórí íńtánẹ́ẹ̀tì, mo ní láyéláyé.
Kí ló dé tẹ̀lé gbé sórí íńtánẹ́ẹ̀tì?
Mo níbi tí mò ń lọ jìnnà. Mo lé rárá rárá rárá. Mo kéré, ibi tí mò ń lọ jìnnà. Yes, kì í ṣe gbogbo àwọn tó bá ń lu aago gbàlà ni wọ́n jẹ́ wòlíì níwájú Ọlọ́run àti èèyàn. Mi mọ bọ̀bọ́ yẹn rí o, mi dẹ̀ gbórúkọ ẹ̀ yẹn rí. But ẹnu ìgbà tí mo rí bọ̀bọ́ yẹn pó kú yẹn, ikú ẹ̀ yẹn jẹ mí lógún ní ojú. Láti ìgbà yẹn mo ti sọ pé ìwọ Ọlọ́run, mo fẹ́ mọ nǹkan tó pa bọ̀bọ́ yìí. Tó bá tiẹ̀ lè fi gbogbo ẹ̀wọ̀n mi, mo fẹ́ mọ nǹkan tí ó pa bọ̀bọ́ yìí, torí èèyàn ò ní kó gbàdúrà pé kí ọmọ yẹn kú mọ́ òun lójú. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó rí àyè àti bá ìyá ọmọ yẹn sọ̀rọ̀. Kì í ṣe abiyamọ gidi. Tó bá jẹ́ abiyamọ gidi ni, yes. Ṣáà bí èmi ṣe wà yìí, September 6 ló pé ní 13 years tèmi àtọkọ ti fi rálẹ̀. But mi fi ọ̀rọ̀ àwọn ọmọ mi ṣeré.
Ṣeré.
I have three children, one boy and two girls. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà ní high institutions. Mi fi ọ̀rọ̀ wọn ṣeré o.
Wow, ẹ jèrè wọn.
Àmín Jésù. Mi fi ọ̀rọ̀ wọn ṣeré. Mo máa ń sọ, ẹni tó bá máa mú ọmọ mi, á kọ́kọ́ mú Ọlọ́run.
Ìyá ni ìyá tí a mọ̀ nìyẹn.
Yes, kó tó mi lájẹ́ o. Yes, kó tó mú ọmọ tí mo bí. Yes, torí èmi fúnra lára mi, ìgbà tó ń ti rí mi panú oyún tí mo dẹ̀ ṣì wà di títí di sin, I spent 3 years 3 months and 15 days nínú ìyá mi kó tó bí mi jáde. Yes, kò sí ẹni tó lè rí ọmọ mi mú, kò sí. Débi pé o ní ọmọ tó lógo bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ mú ní kàkà ẹ̀.
Tí ìyá àti bàbá ẹ̀ gan bá kú gan lọ́jọ́ kan, àwọn èèyàn ò lè pọ̀ tó yẹn.
Ẹ ṣe mọ̀ wípé àwọn parent ẹ̀ náà, pàápàá jùlọ ọmọ Nàìjíríà gan, mọ̀ pé bó ṣe máa rí rèé.
Ṣé ẹ gbọ́ mi, sà?
Àwọn tó pa gan, wọ́n ń ṣe, wọ́n ń ké kàyéfì káàkiri. Ẹ̀yin dẹ̀ nìkan kọ́ ni ẹ kọ́kọ́ máa sọ pé ó yọ sí yín lójú oorun bẹ́ẹ̀. Kí ni ṣó fún yín ní information kankan?
Ẹ ó fún mi ní information kan. Ní ojú oorun yẹn, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa ẹ́? Mo ní kí ló ṣẹlẹ̀? Ó láwọn tó pa ó ń pọ̀. Ó sọ fún mi, yes, but báwọn èèyàn ṣe ń pè lọ́tún, bó ṣe ń pè lósì, kò fi ara balẹ̀ fún mi dáadáa. Mo ṣáà ń tẹ̀lé. Kí ló ṣẹlẹ̀?
Lójú àlá yẹn náà, èrò pọ̀ tó ń.
Ẹ yes. Yes, lójú àlá yẹn, ó wá ní wọ́n jẹun lówó. Owó yẹn, ó ní 600 million. Wọ́n jẹun lówó. Mo wá ní
Náírà àbí dọ́là? Kò dárúkọ.
Ó ṣáà ní 600 million, ó ṣáà pé owó yẹn. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣàlàyé fún mi àwọn owó gangan. Ó wá lóun máa padà wá rí mi. Bí mo ṣe tají síbí nìyẹn. Títí tó dún fi mọ́sà, mi lè sùn mọ́jú. Ẹ̀rù ń bà mí mọ́jú ni, mi lè sùn mọ́jú.
Ẹ̀ ń tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ tẹ́ èmi gan tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀, mi ò really mo kàn máa ń gbórúkọ ẹ̀ ni, mi ò mọ̀, mi ò lè sọ pé orin báyìí ló kọ, mi ò lè lójú ẹ̀ rí.
Orin tó kọ yẹn, ta ló sọ pé kò kọ ẹ kò pọ̀ kẹ́?
Kò pọ̀ kẹ́ yẹn.
Orin yẹn, mi mọ̀ pé nǹkan ló kọ.
Èmi gan ò mọ̀.
Mi mọ̀ mi.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọrú nǹkan báyìí lórí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn tó ń bú wọn, wọ́n ní wọ́n ń parọ́, ìmíì náà fi ń chase clout.
Kì í ṣe irọ́ o, kì í ṣe irọ́. Ṣé bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín sáà, gbogbo irun ara mi ń dìde ni.
Kò ń ṣẹ̀yìn nìkan. Ìyàwó mi gan ti ara ẹ̀ ti dìde darí. Àwọn èèyàn, even lu òyìnbó táwa wà yìí, àwọn èèyàn ń kí wọ́n, àwọn èèyàn wà moved pé kí ló dé, spirit ẹ̀ strong.
Strong.
Ẹ̀bẹ̀ kí ló wá dé? Ṣé wá lérò wípé tó bá wá bẹ́yìn ṣe ní privilege yìí, tó ní gbogbo èèyàn kọ́ ló máa rí, gbogbo èèyàn kọ́ ló máa bá sọ̀rọ̀. Ẹlòmíì á rí, kò ní bá sọ̀rọ̀. Ẹlòmíì bóyá ó ronú ẹ̀sùn ni. Ṣe mọ̀ pàlà ńgbà míì náà, Yorùbá máa ń lálàá gọ̀, ṣùgbọ́n àlá ò gọ̀. Ẹlòmíì ronú sùn, ó ronú ẹ̀sùn, bóyá ó gbórin ẹ̀sùn, ó lè stumble lójú àlá. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ẹ sọ nǹkan kan ń tèmi ò wá nígbà fún yín nìyẹn. Mo mọ̀ pé wòlíì nìyín àbí mi ò mọ̀ bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ń tó ẹ dárúkọ agogbàlà. Òkè ẹ ní kò dìgbà téèyàn bá gbàgbó gbàlà. Òkè.
Yes, wọ́n máa ń pèèyàn ní wòlíì. Ọlọ́run lè fúnyàn ní ẹ̀bùn. Ọlọ́run fún mi lẹ́bùn mẹ́rin kan sà. Ṣẹ́rí, mo lè jókòó kí n rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, mo lè gbọ́ sétí mi, mo lè rí inú àlá. Ẹlẹ́kẹrin ní báìbù tọ́lọ́run fún mi.
Ẹbẹ̀ nínú mẹ́rẹ̀ẹ̀rin báyìí, eléyìí ti ṣẹlẹ̀ kẹ́ tó rí báyìí.
Bẹ́ẹ̀ sà, kò dìgbà téèyàn bá gbágo gbàlà lẹ́yìn náà jẹ́ tó ń pèèyàn ní wòlíì. But kíní yẹn tí mo rí yẹn, àìrọ́, èmi ń wò wípé lóòótọ́ mo gbàdúrà pé ìwọ Ọlọ́run fún mi wọ̀n mí, torí báìbù gan ní ká béèrè, Olóhùn yóò fi fún wa. Yes, mo ní kọ́lọ́run fi wọ̀n mí nǹkan tó ṣe bọ̀bọ́ yìí.
Ẹ̀bẹ̀ kí lẹ béèrè fún? Sẹ́yìn kàn fẹ́ mọ̀ fúnra yín ni, torí ẹ lẹ́ẹ̀fẹ́ sọ síta lórí íńtánẹ́ẹ̀tì?
Mo ní mo fẹ́ mọ ikú tó lójú lálẹ́ tí máa fẹ́ sùn ni o. Mo ní ìwọ Ọlọ́run, mo fẹ́ mọ ikú, mi mọ bọ̀bọ́ yìí o. Mo ní mo fẹ́ mọ ikú tó pa bọ̀bọ́ yìí, fi wọ̀n mí. Nǹkan tó ṣe bọ̀bọ́ yìí, fi wọ̀n mí.
Ó dẹ̀ ló máa padà wá.
Ó lóun máa padà wá. Nǹkan tó sọ fún mi nìyẹn.
Kò bẹ́ kò dájọ́.
Kò dájọ́, ó lóun máa padà wá.
Ẹ wá mọ̀ nǹkan kan.
But lójú oorun yẹn, àwọn èèyàn ń fà á. Àwọn èèyàn ń fà á lójú oorun yẹn, kò farabalẹ̀ débi tó ti ń gbọ́, débi tèmi àti ẹ̀ ti ń jókòó tá a ti ń sọ̀rọ̀ dáadáa. But ó sọ̀rọ̀ owó, owó. Ó ní wọ́n jẹun ló láwọn tó pa ń pọ̀.
Ó dáa.
Yes. Owó. Mo wá wo ìgbà tí mo wá tají síbí, ah, kí ni gbogbo wọ̀nyí báyìí? Ìgbà tí mo wá sọ fún ẹni tí mo bí friend, lórí ẹnìyẹn náà mọ̀ mí dáadáa. Ó ní kí n wá èèyàn kí n sọ fún. Ó ní kí n lọ sọ fún apostle mi gan. Èmi wá ní pé tó bá di Sunday, pé mo máa sọ fún apostle mi. Yes. Bóyá tẹ bá wo orí íńtánẹ́ẹ̀tì.
Ah, Ó dáa.
Apostle. Yes.
Ó dáa. Ẹ wá mọ nǹkan kan. Ṣé rí tèmi fẹ́ bẹ̀ yín fún ni wípé Ṣé rírù nǹkan báyìí?
Bẹ́ẹ̀ sà.
Ó dáa kéèyàn máa ṣọ́ra lóòótọ́, ṣùgbọ́n àwọn èèyàn nílò ẹ̀. Ọlọ́run rán yín ni, ẹ̀yin lẹ gbàdúrà fọlọ́run, ó dẹ̀ fi hàn yín, but mi ò rò pé Ọlọ́run fi hàn yín láti fi síkùn kẹ́ fi pamọ́. Lóòótọ́, ẹ lè má gbójú ara yín jáde ò, but àwa máa sọ̀rọ̀ ńpa ẹ̀ o.
Ẹ okay sà, ó wà okay sà.
A máa sọ̀rọ̀ nípa
Torí àwọn èèyàn sọ fún pé kí n gbé sórí íńtánẹ́ẹ̀tì, mo ní ọmọ kékeré ni mí.
Èmi máa sọ̀rọ̀ nípa ẹ̀, mo dẹ̀ máa lo voice yín, mi ò kàn ní dárúkọ yín ni.
Okay sà.
Torí bí mo ṣe fóònù mi máa ń auto record bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun record, èmi máa ń base nǹkan lórí ẹ̀rí. Yes. Mi ò dẹ̀ nílò lẹ́yìn yín, mi ò máa mo torí ẹ̀ mo ṣe ń ṣàlàyé fún yín.
Okay sà. Okay, sir.
I'm a journalist, so mo lè má dàrú, mi ò ní bí mo ṣe ń sọ yìí náà ni tó bá ti gbọ́ record, tó bá ti record ẹ̀, bí n ṣe ń sọ yìí náà lẹ ṣe máa gbọ́ gbogbo ohun tá a jọ sọ.
Okay, sir.
Ṣùgbọ́n nǹkan kan tí mo kàn máa fẹ́ yọ kúrò ń bẹ̀ ni orúkọ pásítọ̀ tẹ́ ẹ dá. Mi ò tiẹ̀ lè má yọ ọ́, màá kàn fi nǹkan kan bo orí ẹ̀, orúkọ yín náà tẹ́ dá.
Orúkọ tí mò ń lò Facebook ni.
Kàn rọra màá rọra orúkọ tí mò ń lò ní Facebook nìyẹn. Kẹ́ ẹ bá ti fẹ́ dárúkọ ẹ̀ báyìí, màá rọra fagilé, á kàn dùn ún bákan, so wọn ò ní lè mú orúkọ yín, wọn ò ní lè bẹ́ẹ̀. Á jẹ́ kàyéfì, á tún jẹ́ ìdí òtítọ́ fún gbogbo àwọn èèyàn tó láwọn àwọn èèyàn ń rí, àwọn tó láwọn ń rí Mohbad. Àwọn tó pa Ọlọ́run wà lẹ́yìn ẹ̀.
Àwọn tó náà rí yẹn, àwọn tó náà rí yẹn, wọn ò parọ́ o. Wọn ò parọ́ láwọn tó náà rí yẹn.
Ẹ ìmọ́lẹ̀ ni.
Parọ́.
Ṣé mọ̀ pé béèyàn bá sùn náà lóru, ẹ bó sọ̀sán gan lèèyàn sùn, béèyàn bá ti dijú, inú òkùnkùn lèèyàn wà. Ṣó ti yé yín? Ìmọ́lẹ̀ ojú inú ojú téèyàn dẹ̀ fi ń ríra ló téèyàn fi ń ríran lójú oorun kì í ṣojú ayé yìí mọ́. Ìmọ́lẹ̀ inú ẹ̀mí ni. Nígbà tí ó dẹ̀ pé tó jẹ́ ìmọ́lẹ̀ ló náà ń jẹ́ ẹ, ìmọ́lẹ̀ pàdé ìmọ́lẹ̀ náà nù. Ẹ èmi máa ṣiṣẹ́ lórí ẹ̀ o, máa gbé jáde, máa gbé jáde, máa gbé voice note yìí jáde. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà fún mi bẹ́ẹ̀. Ṣùgbọ́n mi ò ní dárúkọ yín, mi ò dẹ̀ ní dárúkọ, mi ò ní jẹ́ kórúkọ pásítọ̀ yín náà wà ń bẹ̀.
Ní wọ́n jẹun ní owó.
Six hundred.
Ó láwọn tó pa òun pọ̀. Ó ní wọ́n jẹun ní owó.
Ẹ ṣáà wàá pọ̀ báyìí gbogbo tá à ń rí
Ó lóun máa padà wá. Lóun máa padà wá. Nǹkan tó sọ fún mi ni.
Àwa mọ̀ tí wọ́n máa padà wá yẹn, bóyá ó máa padà wá bẹ́yìn ni o, bóyá ó máa padà wá sáyé ni o.
Bóyá ó máa omi ìyẹn ni mi wá.
Ẹ̀hẹ́n, torí túmọ̀ àlá ńgbà míì, ọlọ́gbọ́n ló lè yé o, ẹni tọ́lọ́run bá fún túmọ̀ ẹ̀ ni o. Ó ló máa padà wá.
But tí n bá dé ọ̀dọ̀ àpòstù mi bó ṣe wà yìí, ẹ sà, n bá ní pé kẹ́ ẹ ṣe kinní kan, ẹ ní ẹ bá ní pé kẹ́ ẹ mi mọ̀ bẹ́ẹ̀ ṣe lè connect yín pẹ̀lú àpòstù mi. Ṣẹ́rí àpòstù mi sà, tó bá ti ní kẹ́ ẹ má sùn lálẹ́, ẹ má sùn o. Ó máa ń ṣe program ní mi mọ time tó máa ń ṣe, ó dà pé bóyá 8:30 sí 9 ni.
Ẹ bẹ sísítà mi, ẹ má jà lọ bẹ̀ yẹn, ẹ yá fi mọ́rọ̀ Mohbad, ẹ má jà lọ sọ́dọ̀.
Ok, nbà náà èmi kàn sọ wípé nbà ní pé ẹ kàn ní sísà yín sọ nǹkan bí eléyìí bí eléyìí fún yín, pé ọ̀rọ̀ yẹn ń yà yín lẹ́nu, pé ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi tàn mọ́lẹ̀ sí i.
No, ṣe rí, gbogbo oníkálukú náà ló níbi tó ń rìn sí, ṣóye yín? Ìmọ́lẹ̀ kan òun sá fún kan, tí ìmọ́lẹ̀ àti ìmọ́lẹ̀ bá pàdé, wọ́n á wọnú ara wọn ni, wọ́n á tún mọ́lẹ̀ sí i, ṣó ti yé yín? Ẹ jẹ́ ká kàn fi mọ́ sí ọ̀rọ̀ tí Mohbad, ṣó ti yé yín? Mi ò fẹ́ ká lọ síbi ọ̀rọ̀ apostle yín. Ẹ jẹ́ kí bàbá kọ́ lọ, wọ́n á pẹ́ fún yín. Ṣó ti yé yín? So ẹ jẹ́ ká fi mọ́ ní ti Mohbad sórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ rèé. Ẹ̀yin náà ẹ gbàmọ̀ràn lọ́wọ́ apostle yín tọ́lọ́run bá sọ through wọn.
Mo máa béèrè lọ́wọ́ wọn ní Sunday o.
Bẹ́ẹ̀ ni, torí olùtọ́sọ́nà ni bẹ́ẹ̀yàn bá ti lápòsù tó ti mọ wòlíì rẹ̀. Ṣùgbọ́n oníkàlùkù náà ni Ọlọ́run fún ní ẹ̀wẹ́. Bá mi kí wọ́n dáadáa o. Mi ò kì í ṣe pé mò ń yájú o, ṣùgbọ́n mo kàn fẹ́ ká fi ọ̀rọ̀ yìí mọ sórí ti Mohbad. Tó bá dẹ̀ wá jẹ́ pé ibi tó já sí náà, torí ń tèmi, èmi mọ̀ pé Ọlọ́run, gbogbo ẹ̀bùn yìí náà, ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo ẹ̀ ti wá. Béèyàn kan bá ní kéèyàn mọ́ sùn, èèyàn kan náà lè ní kéèyàn sùn.
Wọ́n bọ́lọ̀ ń ṣe fún ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣó ti yé yín?
Kálukú.
Yes, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So Ọlọ́run ló ní gbogbo agbára pátápátá. Bẹ̀tẹ̀ tí ibi tọ́rọ̀ Mohbad bá máa já sí, bóyá ó máa padà wá lọ́mọ tuntun ni o. Bóyá ẹlòmíì, Ọlọ́run ló mọ̀. Bóyá ẹ̀yin ló dẹ̀ wá tún fẹ́ padà wá yé ẹjọ́ ẹ̀bùn mi gbọ́ lẹ́yìn ìgbà yẹn. Torí òun náà mọ̀ kò fẹ́ kó yín sí kinní náà ni ò tí ì ṣe dárúkọ fún yín pé ṣé àkókò tó kú náà ló náà ti ń pariwo àwọn kan bẹ̀ẹ̀ tó náà mọ̀ òun spirit bọ̀bọ̀ yẹn lágbára gan.
Ó ti mọ̀ pé ó máa kú. Ó kàn wá ná ọjà, ó wá ná ọjà, ó wá ná ọjà ìwà. Mo sọ fún èèyàn kan sà, mo ní Ọlọ́run dẹ̀ lọ́wọ́ síkú ẹ̀ ni o. Mo ní tọ́lọ́run ò bá lọ́wọ́ síkú ẹ̀, kò lè kú bẹ́yẹn. Yes, tọ́lọ́run ò bá gbà fún wa, kò lè wá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn rí èèyàn tó jẹ́ wípé wọ́n pe àwọn bọ̀bọ̀ kan ní mọ́ṣúárì bíi tó jẹ́ pé wọ́n ti gbé wọn sí fíríjì, ẹ̀gbọ́n ẹ̀ lóun fẹ́ rí, ó lóun fẹ́ ló kó àbúrò. Wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ fà síta, wọ́n dẹ̀ ní kó dẹ̀ ṣì ń mí.
Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ làwọn èèyàn tiẹ̀ ṣe ń pariwo pé kílé tán ṣẹ̀ṣẹ̀ tán tètè fi bọ̀bọ̀ yìí tán fi irúfẹ́rú tán filẹ̀ fúnlẹ̀, nítorí pé ẹ̀ ń tán gbé sí mọ́ṣúárì, ara ẹ̀ ò tí ì kan ilẹ̀ tó ti yé. Ṣùgbọ́n ó kanlẹ̀ kò kanlẹ̀, ó kọjá odò kò kọjá odò, ṣẹ́rí Ọlọ́run ó lè dọ̀la kó jí.
Kò jí.
Yẹ́bọ̀n ló lòun padà bọ̀ yìí, ṣàmù ọ̀nà tọ́lọ́run fẹ́ gbé gbà ni. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, bí aṣièrè ló máa, bí ọ̀rọ̀ aṣièrè ló máa jẹ́ lójú ẹlòmíì, wọ́n máa yín mú, wọ́n máa sọ oríṣiríṣi bẹ́ẹ̀, á wò á máa wò tó máa já sí. Torọ́ Ọlọ́run ló gbogbo tó tiẹ̀ ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ló wà ń di ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo sọ fún mọ́mí gan lé ní pé báyìí báyìí ni mo mà rí o, mọ́mí ní ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o ló jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ pé màá sọ fún yín, nǹkan bíélébíélé ló bá mi sọ. Bó ṣe rí nìyẹn sà.
Máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ó dáa sà.
Tí n bá ti ṣiṣẹ́ lórí ẹ̀, máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ kàn ní bínú ni, nítorí pé tí n bá ti ṣiṣẹ́ lórí ẹ̀ tí mo fi ṣe fídíò, mi ò ní lo picture yín, mi ò ní dárúkọ yín, mi ò ní dárúkọ anybody, but àwọn comment tẹ́ bá ń rí, ẹlòmíì á sọ̀rọ̀, ẹlòmíì á sọ oríṣiríṣi, ẹ jọ̀ọ́ ẹ má dáhùn o.
Èmi.
Ẹ jẹ́ èmi ní kẹ́ fi, èmi ní kẹ́ fi yá, torí èmi ní kẹ́ rí wọ́n ń bá wí. Ẹ má dáhùn sí comment kankan. Wọ́n kí yín ni o, wọ́n bú yín ni o, ẹ má dáhùn sí comment kan. Ẹ kàn máa, ẹ kàn wò ó, kẹ́ jíṣẹ́ tiyín.
Yes, sir.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Màá máa bá yín sọ̀rọ̀ much more. Yeah.
Yes, sir. Thank you, sir.
Bye. Have a good Bye.
Yes, sir. Yes, sir.